Ẹ káàsán o, ẹ̀yin tèmi nílé lóko, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíantíá. A kí gbogbo yín lọ́pọ̀lọpọ̀ láì yọ ẹnìkan sílẹ̀. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀ ẹ bẹ̀ ṣe ń bá wa lọ lórí ètò yìí nínú ẹ lórí ètò wa. Ẹ ṣé o, a dúpẹ́ o. Ẹ ṣe ń bá wa lọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ẹ ṣeun, ẹ ṣé, a dúpẹ́ wa, appreciate yín. Ẹ àwa la Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ètò wa, ètò yín, òun la mú wá lónìí. Ọ̀rọ̀ ìyànjú náà ni. Ẹ kí la mú wá lónìí? A mú ọ̀rọ̀ ìyànjú wípé àwa obìnrin, ẹ jẹ́ ká máa ní sùúrù. Sùúrù kì í pọ̀ jù àfi tí ò bá tó. Sùúrù yìí náà ni àwọn ọkùnrin ń pariwo pé kò tó. Ẹ jẹ́ ká máa ní sùúrù. Sùúrù kò sí ohun tí ò lè ṣe o. Sùúrù lè dàbí ọ̀dẹ̀ lónìí, ṣùgbọ́n tó bá di ọjọ́ iwájú ńkọ́, ayọ̀ ni fún wa àwa obìnrin. Ẹ jẹ́ ká máa ní sùúrù. Sùúrù ló lè ṣe é, gàràgàrà ò lè ṣe é, ẹ ò lè jèrè ọ̀rọ̀ lára mi ò lè ṣe é. Sùúrù òun ló lè ṣe é. Kí la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀? A fẹ́ sọ̀rọ̀ nípa àwa obìnrin tí a máa ń tètè àti gbogbo ìgbà tó mú story eléyìí náà wá, ó ti jọ story tí mo ti treat rí, ṣùgbọ́n a lè sọ. Àwọn kan yìí lè wà tán tí rí ètò yìí, àbí tán tí wò ó, tàbí tán tiẹ̀ tí wo fídíò débẹ̀ yẹn lóòótọ́. So a máa tún sọ náà ni, bóyá tán bá rí eléyìí, torí pé lè túnṣe àtúnṣẹ̀ṣẹ̀ drop eléyìí ni, bóyá a ṣe wọ́n láǹfààní. Kò kí ń ṣe ohun tó dáa kí obìnrin kó máa dúró sí ẹnu ọ̀nà wípé ọkọ òun ò lè jáde, ò lè lọ síbi kankan. Kò dáa, kò ń ṣe ohun tó dáa. Nítorí nǹkan tí ò ṣe dáa ni wípé tá a bá ń sọ pé kò ń ṣe ohun tó dáa kí ọkùnrin kó máa na obìnrin, bẹ́ẹ̀ náà ni kò ń ṣe ohun tó dáa kí obìnrin kó máa trigger ìbínú ọkùnrin. Nítorí pé tó bá lọ jẹ́ àwọn ọkùnrin tó yẹ pé ọwọ́ wọn yá láti na obìnrin, á ti nà ẹ́, á ti nà ẹ́, á ti lọ nà ẹ́ jù kó tó realize ohun tó ṣe. Nítorí ẹ̀ ni kò ṣe dáa káwọn obìnrin náà ká máa gba, kò dáa kóbìnrin máa gba èṣù láàyè. Tó bá lóòótọ́ ohun tó jọmọ́ pé bóyá ibi tó ń lọ yẹn ò fẹ́ kó lọ, ó lè ṣẹlẹ̀ lóòótọ́, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá lóun fẹ́ lọ, tó bá lóun máa jáde tipátipá, ó ò lè dímù bẹ́ẹ̀ dẹ̀ ló lè dúró lọ́nà, ó ò lè dúró sọ́nà fún un. Kì í ṣe gbogbo obìnrin ló lè ṣerú ẹ̀ tó lè mú jẹ. Obìnrin míì á ṣe é lóòótọ́, wàá lọ dúró sọ́nà pọkọ ẹ̀ ò lè jáde, á dẹ̀ rọra padà, á dẹ̀ lọ jókòó, á máa wò ẹ́ àfọwọ́lẹ́rán. Kì í ṣe gbogbo ọkùnrin ló lè ṣe bẹ́ẹ̀. Ọkùnrin míì á ti lọ nà ẹ́ jù. Ìyí tí ò bá dẹ̀ lè nù ẹ́, tó ọwọ́ kan ṣo tó bá fi rọ́ obìnrin yẹn báyìí, ibi tó máa balẹ̀ sí ń kọ́, tó bá lọ fapá kán àbí tí nǹkan kan lọ ṣe ẹ́, òun dẹ̀ ti sáré sílẹ̀kùn, ti bọ́ta, kò mọ nǹkan tó ṣe ẹ́ mọ́ lẹ́yìn ìgbà tó rọ́ ẹ dànù. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn obìnrin a gbọ́dọ̀ máa dẹ́kun ẹ̀. Ẹ má jẹ́ ká máa gba èṣù láàyè. Ẹ má jẹ́ ká máa trigger ìbínú àwọn ọkọ wa. Lóòótọ́, ẹ mọ̀ pé mo máa ń sọ, bí mo ṣe ń sọ tọkùnrin náà mo ń sọ tóbìnrin. Mo máa ń sọ wípé àwọn ọkùnrin náà ní lọ́wọ́, kì í ṣe pé wọn ò ní lọ́wọ́. Gbogbo wa náà la mọ̀. Kò sẹ́ni tó máa bọ́kùnrin gbé tí ò ní mọ̀ pọ́kùnrin náà ní lọ́wọ́. Àwọn ọkùnrin náà ní tiwọn lára. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, síbẹ̀síbẹ̀, gẹ́gẹ́ bí obìnrin, obìnrin ò lè win. Mo ti máa ń sọ ẹyọkan yẹn tipẹ́. Ọgbọ́n ìmọ̀ òye téèyàn á fi ṣe, téèyàn á padà wá tún wá jèrè ọ̀rọ̀ lára wọn. Ọgbọ́n ìmọ̀ òye yẹn òun ni kéèyàn béèrè fún. Ṣùgbọ́n tó bá sọ pé o fẹ́ fagídí ṣe, ó máa bọ́ sí confrontation. Confrontation dẹ̀ máa tún lead sí nǹkan míì. Ìyẹn ló ṣe gbé jẹ́ pé ní time yẹn, wàá jẹ́ kó jèrè ọ̀rọ̀ yẹn lára ẹ̀. Bóyá ó sọ̀rọ̀ ni o, bóyá ó ń ṣe nǹkan kan ni o, bóyá òun fura sí ni o. Àti pé mi ò tiẹ̀ like assumption. Mo máa ń sọ pé assumption ó máa ń jẹ́ kí ó máa ń ba nǹkan jẹ́ gan. Ó máa ń ba nǹkan jẹ́.
Láàárín ọkùnrin sóbìnrin, tí assumption bá ti ń wọ̀ ọ́, ó máa máa jẹ́ kí nǹkan máa fall apart ní. Assumption ò dá. Assumption ló lè mú kí obìnrin nígbà míì, òótọ́ lè wà ńbẹ̀ o, but assumption máa ń jẹ́ kó pọ̀ gan, kí obìnrin máa rò pé bóyá ibi tọ́kọ òun lọ yẹn, òun ò ní jẹ́ kó lọ. Assumption náà tún lè fà á kó gbé oríṣiríṣiríṣi èrò sí obìnrin náà lọ́kàn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ṣebí nítorí pé wọ́n mọ̀ pé ó fẹ́ jáde ní time yẹn ló ṣe lè lọ dúró lẹ́nu ọ̀nà. Tó bá jẹ́ pé ibi tó ń lọ tí wọ́n mọ̀ pé yes, ibi tó ń lọ nìyẹn, tó dẹ̀ tún gbabẹ̀ lọ síbi tí wọ́n ò fẹ́ kó lọ ńkọ́? Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà. Àwọn obìnrin a gbọ́dọ̀ máa tẹ̀ jẹ́jẹ́, ká máa ní sùúrù. Sùúrù dáa gan ni. Sùúrù ó lérè púpọ̀, torí pé àìní sùúrù ó máa ń ba nǹkan jẹ́. Àìní sùúrù ó máa ń jẹ́ kọ́kùnrin gbà mí gan kó ṣe ohun tí ò fẹ́ ṣe. Ṣùgbọ́n tó bá na sùúrù sí i lásìkò yẹn, kí sáà yẹn fi kọjá, wàá rí pé ìwọ ló máa padà wàá jèrè ọ̀rọ̀ lára ẹ̀, nítorí pé gbogbo nǹkan tí ó tó pamọ́ tó fẹ́ rí yẹn, wàá lè rí kedere. Ṣùgbọ́n tó o bá fi àyè sílẹ̀, ó máa padà wá yílé obìnrin yẹn lórí ni. Bóyá nǹkan tó tẹ̀ ti fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n ńgbà tí wọ́n gan fúnra ẹ̀ tó o tiẹ̀ ti tún wá fọwọ́ push ẹ̀, tìwọ ló máa dì mú. Oh, that is ọkùnrin for you. Ó lè jẹ́ pé ó sì máa ṣe kinní yẹn náà o, but àṣà àtìgbà tó ṣe yẹn, tiẹ̀ ló máa rí mú. So torí pé kí a lè máa ní àrékanlẹ̀, ẹ jẹ́ káwọn obìnrin ká máa ní sùúrù. Sùúrù máa dà, sùúrù dà. Sùúrù máa ń jẹ́ pé dà pé ọ̀dẹ̀ ni obìnrin. A kì í ṣọ̀dẹ̀, but sùúrù dà, torí pé ní gbogbo time tí wọ́n lọ ń dúró lẹ́nu ọ̀nà, o ò lè jáde, o ò lè ṣe, o ò lè mọ̀ yẹn, ó tún ìyẹn tún lè escalate lọ sí another level. Tó bá dẹ̀ tún wá jẹ́ pé ọkùnrin tí ò ní sùúrù tó ti fọwọ́ rọ ẹ dànù, tí wọ́n tóun ti sáré bọ́ síta, ibi tó rọ ẹ sí yẹn, tó bá lọ fẹ́ gbẹ́ àbíbí ìhà tó lọ fi gbá nǹkan kọ́, ìyẹn náà á tún wá di túṣu àtayànyàn. Ẹ jẹ́ ká máa ní sùúrù, ẹ jẹ́ ká máa ní sùúrù. Àìní sùúrù ó ti jẹ́ kí obìnrin mi kó lose ibùjókòó ẹ̀. Àìní sùúrù ó ti jẹ́ kí obìnrin mi kó fọwọ́ push ọkọ ẹ̀ síta. Àìní sùúrù ó ti jẹ́ kí obìnrin mi kó ti jẹ́ kí ọkọ ẹ̀ kó lọ ṣe ohun tí ò fẹ́ kó ṣe. Àwọn ọkùnrin tó jẹ́ pé àwọn náà fúnra wọn ní lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, iṣẹ́ kó wá mú sùúrù yẹn báyìí kó fi su, so that kò ní rí sí ẹ wí, o tún wá, ìwọ náà wá tó wá lọ fi gbùrùgbùrùgbùrùgbùrù, o ò lè lọ, o ò lè ṣe, o ò lè mọ̀ ẹ báwo ló ṣe jẹ́ kìnnìkan kìnnìkan. O tún wá fi agídí, o fi ẹjọ́ wẹ́wẹ́, o fi gbogbo wàhálà, ó wá fi bà á jẹ́. Ìwọ tó yẹ kó jàre, ó wá padà wá tún wá jẹ̀bi. Ta ló fẹ́ sọ story ara ẹ̀ fún? Ibi tó yẹ kí obìnrin yẹn kó ti jàre, ó tún wá padà jẹ̀bi. Ta ló fẹ́ sọ story ara ẹ̀ fún? Ìwọ nìkan ló máa mọ̀ nǹkan tó ń ṣe ẹ́ gangan, tó yẹ pé tó bá ti explain ẹ̀, kò ní yé àwọn èèyàn púpọ̀, nítorí pé o ti fi àìní sùúrù, o ti fi balẹ̀ jẹ́. Sùúrù òun ló lè ṣe é. Ẹ jẹ́ ká máa ní sùúrù, àwa obìnrin. Tá a bá ní sùúrù, ohun tí ò yé ẹ gan á padà wá yé ẹ, tó jẹ́ pé ìgbà tó nǹkan tó torí ẹ̀ fẹ́ ṣe wàhálà yẹn gan, tọkùnrin bá máa ṣe, ó máa ṣe. So ó better kó wọ́n ní sùúrù, kó má rí tiẹ̀ wí, so that wàá lè lẹ́nu ọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá lọ ń dúró lẹ́nu ọ̀nà ìyẹn, gẹ́gẹ́ bí ẹ mọ̀ pé mo sọ fún yín pé tó bá fún mi ní story, màá fún wọn ní recognition, màá jẹ́ kẹ́ mọ̀ pé story ni ìyẹn, gẹ́gẹ́ bí story ọkùnrin ló fún mi, ọkùnrin ló fún wa, gẹ́gẹ́ bí story tí a gbà. Ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé mo máa upgrade ẹ̀ sí ọ̀rọ̀ ìyànjú. Òun mo ṣe ń sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyànjú, ṣùgbọ́n mo ti fún wọn ní recognition pé mo ti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé story tán fún mi ni wọ́n fún wa ni. Ẹ jẹ́ kí àwọn obìnrin máa ní sùúrù. Kò tẹ́ ń ṣèwà tó dáa kóbìnrin lọ máa dúró lẹ́nu ọ̀nà pọ́kọ wọn ò lè jáde. Kò ń ṣe ohun tó dáa. Ó máa ń ru ọkùnrin nínú, ó máa ń bí ọkùnrin nínú gan. Ó lè ṣe pẹ̀lú ọkùnrin mi kó mu jẹ, kó jókòó, kó fọwọ́ lẹ́rán, kó máa wù ẹ́ lọ́ọ̀kan. Ṣùgbọ́n ọkùnrin mi pọ̀ kan tiẹ̀ dúró lẹ́nu ọ̀nà, ó sọ fún pé kò lè jáde yẹn, lójú ẹ̀ ó lè rí ìdìgbà. One, á ní o fẹ́ máa control òun. Two, á máa wò pé ṣé o rò pé ó mú life òun dání ni. Three, á máa wò pé ṣé ìwọ lọ kọ àbó òun lọ kọ. Á máa wò pé ṣé o fi nǹkan sẹ́nu ni. Five, á máa wò pé ta ló gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro. Six, á máa wò pé ó mà láyà o, àyẹ́ mà kúkú lé o, ló wá dúró lẹ́nu ọ̀nà fóun pé òun ò lè kọjá.
Ṣé ìwọ lọkọ ni àbóhùn lọkọ? Ṣé mọ̀ pé gbogbo oríṣiríṣi ló máa wá sí bí ọkùnrin ṣe ń ronú ó yàtọ̀ síra wọn. Ọkùnrin mi oríṣiríṣi á ti rí bí ẹ̀gbin, á ti rí bí insult pé ó ti pé insult yẹn ti lọ pọ̀ jù. Ó lè fi ọwọ́ rọ́ obìnrin yẹn in a way tó jẹ́ pé bí tó máa lọ balẹ̀ sí, èyí tí ó bá lọ jẹ́ bí ìhá ẹ̀ ń kọ́. Òun dẹ̀ ti bẹ́ síta, ó ti lọ́ ń tiẹ̀. Ẹ má jẹ́ ká máa gba èṣù láàyè. Èṣù oníráyè lọ́dọ̀ ẹnìkankan wa, èṣù oníráyè inú ilé wa. Ẹ jẹ́ ká máa ní sùúrù. Ẹ jẹ́ ká máa ní sùúrù. Kì í ṣe gbogbo téèyàn bá fagídí ṣe nìkan ló máa ń yọrí sí rere. Kì í dẹ́ ṣe gbogbo téèyàn bá sọ pé kò sí bí tòun ò ṣe jẹ́, kì í ṣe gbogbo ẹ̀ náà ló máa ń work out. Ẹ jẹ́ ká máa ní sùúrù. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Ọkùnrin tí ò bá ní ṣe kò ní ṣe. Kò ń ṣe pé bóyá nítorí pé òun dúró lẹ́nu ọ̀nà, òun sọ pé kò lè jáde, kò lè lọ, kò lè mọ̀, kò ń ṣe òun ló ka lọ́wọ́ kò. Láàárín 1 minute tó lọ ṣe nígbà tí wò mọ̀, ó lè ẹ̀yẹn lè di anything náà, ó lè di nǹkan náà. So títí ẹ̀yẹn kọ́ ló dá dúró. Nǹkan tó yẹ kó mọ̀ ni wípé ẹ máa tí trust bá ti wà ń bẹ̀, jẹ́ kóun fúnra ara ẹ̀ kó sọ pé ò lè trust òun mọ́. Nítorí pé kí ni, at the end of the day, tí ẹ náà lọ máa rí wí. Ṣùgbọ́n ní gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀ náà kọ́ ló máa ń jẹ́ fault ọkùnrin. Fault míì máa ń wá látọ̀dọ̀ obìnrin, tó jẹ́ pé obìnrin yẹn náà ló máa ń fọwọ́ push ọkùnrin yẹn síta. Tínú ilé bá ti ń gbóná jù, definitely ọkùnrin máa lọ, ó máa wábi tí AC wà láti fi cool down nerves ẹ̀. Obìnrin tó bá dẹ̀ ṣí AC sí ọkùnrin lórí, tí gbogbo nerves ẹ̀ tó calm down, ibẹ̀ ló máa jókòó sí. Kì í ṣe pé tó bá ti wọlé, ó máa máa gbóná, á dẹ̀ tún fẹ́ bọ́ta, wàá ní kò lè lọ, wàá tún dúró sílẹ̀. Èwo gan ló fẹ́ kó ṣe ń bẹ̀? Ẹ jẹ́ káwọn obìnrin náà ká máa check ara wa. Ẹ jẹ́ ká máa check ara wa, torí pé ètò yìí wà fún bí ìfẹ́ bó ṣe ń gbé àwa obìnrin ṣubú anyhow anyhow with no mercy. So ẹ jẹ́ káwọn obìnrin náà máa ṣọ́ṣe so that a lè máa reduce ratio bí ìfẹ́ ṣe ń gbé obìnrin ṣubú, a lè máa wà reduce. Ẹ mọ̀ pé Ọlọ́run ti dá wa obìnrin lẹ́lẹ́nu mímú, ẹnu wa máa ń múná for sure nìyẹn. Àfọ̀rọ̀ tá a bá fẹ́ sọ, tá a kàn wò báyìí, tá a gbójú kúrò ń bẹ̀. Ṣùgbọ́n ìta bá fẹ́ sọ, a máa tẹ̀ bàtí ni. So ẹnu wa máa ń mú àwa obìnrin, bí tí wọ́n bá ṣe yẹ ká máa caution ara wa nìyẹn, because èèyàn máa ń gbọ́n sí ni. Bí èèyàn dẹ̀ ṣe ń dàgbà ní ọgbọ́n náà ló gbọ́dọ̀ máa ṣe kíni, ló gbọ́dọ̀ máa ní weight sí. Bó ṣe lè deal pẹ̀lú nǹkan gàràgàgàgàgàgà, ó máa dé stage kan, wàá kàn wo nǹkan náà báyìí ni. Sometimes body language gan gbà míì ó máa help, because ọkùnrin míì ó máa prefer kó tiẹ̀ sọ̀rọ̀ nígbà tó ń gan mọ̀ pé òun ti tẹ̀ ẹ́ mọ́lẹ̀, òun tẹ̀ ẹ́ mọ́lẹ̀, ó yẹ kó sọ̀rọ̀. Àìsọ̀rọ̀ ẹ̀ gan, ó tún wá dá sàdánwò míì, àdánwò alápá kejì. So gbogbo like that, òun fúnra rẹ̀ gan ló máa bẹ̀rẹ̀ sí ní check ara ẹ̀ pé ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ o, ọmọbìnrin náà lẹ́lẹ́dàá tiẹ̀ o, ó dà pé òun ti ń tẹ̀ mọ́lẹ̀ jù. Ó máa mọ̀, ó máa mọ̀. Tó bá jọkùnrin tó ní conscience, ó máa mọ̀, torí pé body language tiẹ̀ gan á sọ fún pé, á ti máa sọ fún, á ti máa check ẹ̀ pé ṣe pé mo máa ń sọ, àwọn obìnrin á ní àwọn body language, á ní oríṣiríṣiríṣiríṣiríṣi tá fi máa ń ṣe kíni, tá fi máa ń sọ, tá fi máa ń jù ú sí sáwọn baálé wa, tó yẹ pé àwọn gan máa sáré check ara wọn, kíni, wọ́n máa sit right. Kì í ṣe gbogbo ìgbà náà ní gàràgàrà gòrògòrògòrògòrò lọ́dún sẹ́nu ọ̀nà máa sọ pé kí ni, a ní bá ṣe ń ṣe ń gbà míì, wàá gbójú kúrò, but àwọn body language kan á kàn check ẹ̀ ṣá wípé nǹkan tó ń ṣe ò right. Á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní feel guilty. Kì í ṣe body language tó rude o. Àwọn body language míì very rude, that is not the one I'm talking about. Ìyẹn kọ́ ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Body language tó tún jẹ́ pé kò ní help a situation, I'm not talking about that one. Àwọn body language tó carry wisdom, tí wisdom yẹn tó manifest lọ bẹ́ẹ̀, àwọn yẹn lèmi ń sọ̀rọ̀ nípa ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin, ó ti yé yín. So ẹ má jẹ́ ká máa fi ìbínú ká máa fi bà nǹkan jẹ́.
Kò tẹ́ ń ṣe ohun tó dáa kóbìnrin máa lọ máa dúró sẹ́nu ọ̀nà, ẹ ò lè lọ síbi, ò lè já. For what? Kò ń ṣe ohun tó dáa, kò ń ṣe ohun tó dáa. Kó tẹ̀ póbìnrin ọ̀hún gan lé. Sometimes gan pàápàá, complex ni ó máa ń fà fóbìnrin míì. Tàbá rí nǹkan tí ìwọ náà ń ṣe tó kù díẹ̀ káàtó, ìwọ náà change now. Tàbá rí bó ṣe ń jù tó ò jù dáadáa, change bó ṣe ń jù now. Kò jẹ́ kí daddy feel ẹ, kó feel ẹ, kó feel ẹ bó ṣe yẹ kó feel ẹ. Rather, o ò lè lọ síbi kankan, kó lọ máa dúró lẹ́nu ọ̀nà. O ò nídìí yẹn. Àwọn nǹkan kan wà téèyàn fi ń pe orí ọkùnrin padà sílé. Gbogbo àwọn yẹn ló yẹ kó apply. Àbí báwo ni? Gbogbo wọn yẹn ló yẹ kó apply. Òun ló yẹ ká máa apply gẹ́gẹ́ bí obìnrin. Gbogbo ẹ̀kọ́ lágídí máa ń ṣe. Agídí, agídí, agídí ò lè ṣe é. Agídí máa tún bàjẹ́ ni, ó máa bà nǹkan jẹ́, ó tún máa fi bẹ́ẹ̀ fi petrol sínú fire téèyàn ò dẹ̀ need. Ẹni tó ti ń jàre bọ̀ á tún wá padà dẹlẹ́bi. So ẹ jẹ́ ká máa ní sùúrù, àwa obìnrin. Ẹ dẹ́ jẹ́ ká máa apply wisdom. Ètò yìí wà fún bíi pé kí ìfẹ́ bó ṣe ń gbà obìnrin ṣubú, ká dẹ́kun ẹ̀, then ká tún máa gba ìmọ̀ kíkún ìmọ̀, kí wisdom yẹn kó máa ṣe kí ni, kó máa pọ̀ sí i, kó máa ní weight, kó máa appreciate, so that the right weapon á lè máa lò at the right time. Nǹkan tí ètò yìí wà fún nìyẹn. Ibi tó bá yẹ kó ti ní sùúrù tó lọ ń ṣagídí, ibi tó bá yẹ kó ti má sọ̀rọ̀ tó lọ tó ń sọ̀rọ̀ àsobìnrin, ó máa ń ba nǹkan jẹ́ ni. Àwọn ibì kan wà tó jẹ́ pé o gbọ́dọ̀ mellow down, tó jẹ́ pé o ò ní choice. Ó máa dé stage kó máa mellow down, o ò ní choice. Choice tó ní ni pé kó mellow down. Àfi kó dákẹ́ jẹ́, kó fọwọ́ lẹ́rán máa wòye. Gẹ́gẹ́ bí tó bá lè ṣe yẹn ní sáà yẹn, wàá rí i pé gbogbo ewu yẹn, gbogbo atẹ́gùn yẹn á dẹ̀ fẹ́ lọ. Bó dẹ̀ ṣe fọwọ́ lẹ́rán tó ń wòye yẹn, ó apply wisdom. Wisdom á máa jà, wàá mọ nǹkan tó ń ṣe without even sọ pé ẹ bàbá lágbájá, ẹ bóyá o fẹ́ o ṣe ẹ fẹ́ máa address ọ̀rọ̀, o tí ẹ tí dé level yẹn, o tí jí o tí jí lóru o pé o fẹ́ bá sọ̀rọ̀ o tí jí ní àwà tó tí ọ̀rọ̀ máa wọ etí ẹ o tí dé level yẹn o. Wisdom yẹn ló ṣì ń lò fún o. Òun gan ti bẹ̀rẹ̀ sí ní feel uncomfortable, blálà yẹn ti ń bà. Ẹ jẹ́ káwọn obìnrin, ẹ jẹ́ ká apply wisdom. Wisdom la need. Agídí ò lè ṣe é. Agídí máa tún máa ń jẹ́ kí ọkùnrin kó sapá báyìí ni. Agídí máa ń tún wá ń fún ọkùnrin ní power. Ó máa ń jẹ́ kọkùnrin tún ṣe ohun tí ò fẹ́ kó ṣe ni. Agídí ò lè ṣe. Wisdom, ẹ jẹ́ kó máa jà. Ẹ má jẹ́ káwọn ọkùnrin máa fi pé bóyá àwọn nìkan làwọn ní wisdom yẹn, àwọn obìnrin gọ̀rọ̀gọ̀rọ̀ agídí nìkan là ní. No, ẹ jẹ́ kó máa mọ̀ pé àwa náà ní wisdom yìí. Tá a bá fẹ́ lò, a máa lò neat, a máa rán lọ síbi tó jẹ́ pé yes, a jẹ́ṣẹ́ yẹn fún wa correct correct. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ṣe ti gbọ́? Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́. Kò ní jù báyìí lọ lórí ètò yìí, ètò wa, ètò yín, Àwa l'Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tí àǹtí wa. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé o bẹ́ẹ̀ tí ń bá wa lọ lórí ètò yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ẹ ṣé, a dúpẹ́, appreciate yín púpọ̀ o. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká túbọ̀ máa ní sùúrù. Ẹ jẹ́ ká máa bẹ Ọlọ́run fún ọgbọ́n, ìmòye, wisdom, ìmọ̀, ká máa gba ìmọ̀ kún ìmọ̀. Òun ni ètò yìí dúró fún, kí ìfẹ́ kó yé gbé àwa obìnrin ṣubú anyhow anyhow mọ́. Àdúpẹ́, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ tí ń gbọ́ wa. Àwa la máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Ẹ ṣé púpọ̀, àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Oníwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀, àwa náà la máa bá yín láyọ̀ àtàláfíà. Àbúrò oníṣẹ́ nìkan kan, àbúrò oníṣẹ́ àwa náà, àbúrò oníṣẹ́ ilé àti ọ̀nà wa, àbúrò oníṣẹ́ family ẹnìkankan wa. Ẹ ṣé púpọ̀, àdúpẹ́ dúpẹ́. Tó bá dìwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀, lágbára Ọlọ́run, ayọ̀ àtàláfíà la máa fi pàdé o. Ànífẹ́ nìkan kan ṣàwátì. Àwa la máa wẹ̀yìn, la máa bá o. Ànípàdé ayọ̀. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ó dìgbà.